Oníbẹ̀rẹ̀ béèrè pé ní bí ọdún 4 sẹ́yìn ni àwọn ṣègbéyàwó, ṣùgbọ́n Ọlọ́run ò ní káwọn tètè rọ́mọ bí. So pé mọ́mì ọkọ àwọn, wọ́n máa ń fáwọn ní àgbo táwọn dé máa ń lò. Wípé wá dijọ́ kan wọ́n sọ pé káwọn jọ débì kan, but àwọn ò mọ ibi táwọn jọ ń lọ. Ṣùgbọ́n nítorí trust táwọn nínú àwọn kan tẹ̀lé wọn. Ẹni yìí dà pé tó ń bojú ni wọ́n. So wọ́n nígbà táwọn ṣàjọ débẹ̀ pé àwọn ṣáà rí pé báwọn ṣe fẹ́ wọnú ibẹ̀, àwọn èèyàn ń wo àwọn bákan. Nígbà táwọn èèyàn wọnú ibẹ̀ ló bá di ọ̀dọ̀ àwọn ìyá lọ́ṣùn, ìyá ọlọ́mọ wẹ́wẹ́ tó jẹ́ oníṣíríkù gidi sánsan. Wípé wọ́n wá ṣáà sọgbẹ́. So ibẹ̀ làwọn tí ń kọ́kọ́ wò pé irú gbogbo kíní kan ò ní. So wọ́n ṣáà ní wọ́n fún àwọn ní nǹkan, wọ́n fáwọn ní ìgbín, wọ́n dẹ̀ fún àwọn ní àgbo, ìtọ́kọ àwọn mọ̀ lò, èyí táwọn náà mọ̀ lò, pé wọ́n kó gbẹ̀ fáwọn. Wípé káwọn fi ìgbín yẹn ṣe ọbẹ̀ fún ọkọ àwọn. Wọ́n ní so báwọn ṣe délé àwọn ṣáà yarí fún ìyá ọkọ wọn pé tó bá dijọ́ mi irú àwọn òbí yẹn kí wọ́n mọ̀ má wọn lọ mọ́ gbogbo ẹ̀. Wípé so ìgbín yẹn pé kó tó di pé ọkọ àwọn dà, wọ́n ti sáré lọ sọ́jà láti lọ ra ìgbín mi táwọn fi pààrọ̀ ẹ̀. So pé ṣùgbọ́n àgbo yẹn wọ́n náà máa ń fọ́ ọ̀dọ̀ àwọn ìyá yẹn, ìyá ọkọ wọn ló gbé sọ́dọ̀. So ó máa ń force àwọn méjì mú ń ṣe jọ ẹ̀. So ìgbín yẹn náà wọ́n láwọn sè, ìmíì táwọn ará yẹn làwọn sè fọkọ àwọn tó jẹ. Wọ́n ní ṣùgbọ́n gbà tó Ọlọ́run fẹ́ ṣe, bọ́lọ́run ṣe máa ṣe pé kò pẹ́ sígbà yẹn làwọn lóyún. Wípé so látìgbà yẹn làwọn ti máa ń, làwọn ṣáà ń ṣe istighfar. But síbẹ̀ náà lójú àwọn ó máa ń dàbí ìgbà tó jẹ́ pé káfíìrì làwọn. Wípé kí ni àwọn lè ṣe.
Bismillah, Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man wala ila yawmiddin. Amma ba'd. Ọ̀rọ̀ ìlọsí irú ibi tí wọ́n lọ kódà, wọ́n lọ sí ọ̀dọ̀ Adébígbà, ọ̀dọ̀ ẹlẹ́bọ, torí pé wọ́n wà mọ́ kódà rárá. So tí wọ́n bá gbélé fún tán, wọ́n lè jẹ́ ọmọ ìyá jáde kúrò ní ẹ̀sìn. Ṣùgbọ́n àti apá kan wọn lọ, kan wọn bí wọ́n ti sọ, bí wọ́n ti ṣàlàyé ńsìn, bí wọ́n kan wọn believe. Wọ́n kàn ṣe nǹkan, ẹgbẹ́ tí wọ́n sì ní wọ́n fáwọn, àwọn change ẹ̀. But nǹkan tí problem wà ní pé kí ni àgbo yẹn, ní tí wọ́n fi ṣe àgbo yẹn lóko. So wọn bá yarí délẹ̀ ni pé àwọn ò lórúkọ rẹ̀, irú bí wọ́n ti mọ̀ wọn lọ, kí wọ́n padà pé ara kò sí ní jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n sọ nínú kí ni pé ìgbà táwọn yarí wípé ìyá àwọn, ìyá ọkọ àwọn pé ìgbà táwọn dé táwọn yarí fún wọn pé ìyá ọkọ àwọn ní táwọn bá ti nílò pé káwọn fi lé ọmọ àwọn, ọmọ òun sílẹ̀. Wọ́n sọ ọ́ níbẹ̀. Wọ́n ní ṣùgbọ́n àwọn ò fẹ́ kọ ọkọ àwọn làwọn fi padà ń lò.
Kò bá wọn. Tí wọ́n bá lọ wádìí tí wọ́n fi ṣe eré egbò wọn, tí wọ́n bá sì ń ka haram bẹ́ẹ̀, kò sí nǹkan tó bá dùn bẹ́ẹ̀. Wọ́n kò yẹ kí wọ́n lọ pé irú bẹ́ẹ̀ gan wọ́n lọ. So wọ́n bá pé ohun tí wọ́n mọ̀, tí wọ́n bá ẹ̀sìn wọn jẹ́, àbí tí ó sọ wọ́n di kèfèrí, iná ni wọ́n sá fún tí wọ́n fi fi ọkọ lẹ̀. Ọlọ́run sọkọ rẹ̀ mí fún wọn. So that kò bá mu rárá. Tí wọ́n bá lọ inú oṣù tẹ́ pé tí wọ́n bá sí rújú bí ọ̀rọ̀ wọn, tí wọ́n lo sábàbí tó da, tó jẹ́ halal, sóyè. Ìgbà tí wọ́n láwọn ni wọ́n lóyún náà wọ́n lóyún. Tí wọ́n ti bímọ.
Àwọn ò tí ì bímọ.
Wọ́n láwọn ni wọ́n lóyún náà wọ́n lóyún. Kò, èyí tí ó fi wá di pé èyí tí wọ́n lọ lè gbà, tí wọ́n fi máa rò pé lágbájá kan ló sọ ọmọ fún wọn, ló fún wọn lọ́mọ, àbí kẹ̀tì ló ṣà wọn, ló ṣà wọn ṣe kí ní náà lọ́jọ́ kan bímọ. Ẹ̀mí nǹkan tí ò bá mu. So kí wọ́n tún àníyàn wọn ṣe, kí wọ́n túbá lọ́dọ̀ Ọlọ́run sámú. So wọ́n sọ pé wọ́n dá ọ̀tún, wọn ò gbà pé ìyá wọn lè jẹ́ kíní kan. Ṣùgbọ́n ẹnu nǹkan tí wọ́n kàn lò títa gbó yẹn, tí ò jẹ́ pé wọ́n á rí dájú pé kí ni wọ́n fi ṣe, tí wọ́n sì lè béèrè. Òun ni problem bẹ́ẹ̀ sùn lọ́nà pé kan wọn ò dá ẹni ẹ gbọ́. So kò sí tó ṣe kí n bẹ́ẹ̀ sùn, wọ́n kàn tọrọ àforíjì. Ó sì máa ṣe rẹ̀ mọ́ láéláé. So wọ́n sì jẹ́ kí ọkàn àwọn mọ̀ pé tẹ́lẹ̀ àwọn ṣọ̀dá, tọkọ náà ṣọ̀dá, kí wọ́n kọ́kọ́ náà túbá. Torí pé wọ́n túmọ̀ sí pé kọ́ náà mọ ibi tí wọ́n mú wọn lọ. So ojú tó, gbogbo ojú tó lè máa pọ́n yàn, Ọlọ́run lè máa sábà. So al-istighatha, ìmọ̀ wọ́lá ọba lórí ìrànlọ́wọ́ ń nígbà pẹ́jù, Ọlọ́run ọba lónìí.
Ẹ̀yìn gbọ́dọ̀ bá ẹnìkan gbọ́dọ̀ bá lọ́wọ́ bá dùn. Ẹnìkan gbọ́dọ̀ ṣe fún ẹni tó yàtọ̀ fún ẹni tó sọ, ẹni gbọ́dọ̀ ṣe fún ẹni tó yàtọ̀ sí Ọlọ́run. Ní bó ṣe kó tán lè jẹ ẹ̀dá ni. Kò tọ́ rárá. Kò tó bá wọ́n sì máa ṣe rẹ̀ mọ́. So kí wọ́n sì jẹ́ ká mọ̀ pé obi tí wọ́n bá ti pé kí n tó ẹ̀rọ lásìkò tó lọ́wọ́ fi gbàdúrà wọn, kì í ṣe pé nǹkan kan. Kọ́lá bẹ́ẹ̀ pé wọ́n ṣe sábàbí bó ṣe kí wọ́n ṣe gan tó jẹ́ ti halal, ibi tó yẹ kí wọ́n ṣe tó jẹ́ tí ó sì rújú tí ó sì kankan bẹ́ẹ̀. Ẹni gbọ́dọ̀ believe pé sábàbí yẹn ni Ọlọ́run ni kí wọ́n gbára lé, Ọlọ́run ọba ni yóò ṣe nǹkan yẹn. Kí wọ́n sì pé wọ́n ní ìkọ́nà jẹ́ kí wọ́n kán obìnrin rọrùn kó sọ ọmọdé fún wọn pé wọ́n sì máa jẹun orí ìdádúró mọ́. Gbogbo tó náà fi rẹ̀ ìdánwò nínú mùsùlùmí kọ́nà kó gbàdúrà wọn. Wọ́n máa jẹ́ wọn sọ̀rọ̀ síbi tí wọ́n fẹ́, wọ́n máa tó gbàdúrà. Sọ àwọn náà bẹ́ẹ̀. Sọ àwọn nǹkan yẹn kí sísà yóò wọn àti kí wọ́n sọ fọkàn wọn náà bẹ́ẹ̀ kí wọ́n so wọ́n fi kí wọ́n má bàa sáà máa jẹ́ torí tí wọ́n wá. Tọ́nà ọba ní ṣe wà láìkò ní ṣe torí oró tí wọ́n lò. Ta ló ń tàn? Ta ni ń tàn bí ó fi àti pé ọmọ ẹnìkan ní ó sì nǹkan tẹ́ kó fi bímọ fún. So òun gan máa bọ́n sì wáyé. Òun tàn tí ń sọ̀rọ̀ ṣe nǹkan bí wọ́n tó tó ẹlẹ́bọ ni àbí kíní kan tó ń ṣe òun máa tí wọ́n kò fi bímọ àwọn lè ṣe kankan tẹ́ni kò fi ṣe kíní kan. So máa bọ́n sì wáyé. So yìí sọ máa bọ́n sì wáyé. So that ẹ náà ni ẹni tí ọmọ bọ́n ṣe tí ọmọ bọ́n ṣe wáyé tó ó ti fìgbà kan jẹ́ ẹ kò fìgbà kan jẹ́ nǹkan kan rí. So kọ́nà tó wá ní ọmọ jẹ́ nǹkan tí wọ́n ní ọmọ apẹ̀ ní nǹkan. So that kí ẹsẹ̀ kan tí òrojú rárá bí tí wọ́n ṣe pé kò dáa. Ìdá tí wọ́n ṣe kò rojú rárá. So àwọn bá kọ́ wọn sọ̀rọ̀ dáadáa kí wọ́n má ṣe rẹ̀ mọ́. Udkhulu fi silmi kaffa. Ọlọ́run ní kẹ́ ẹgbẹ́ ọ̀nà ẹ̀sìn láwà pé láwà kẹ́ ẹgbẹ́ Islam ládàpé. Gbọ́dọ̀ máa ṣe Islam ṣégeṣége. Pápá kan wọ́n fi ṣe Islam, apá kan wọ́n fi ṣe nǹkan mi. Ibi tí nǹkan bá ń dùn, mùsùlùmí gidi, wọ́n máa jẹ́ mùsùlùmí gidi tí nǹkan bá ń ṣe jẹ́ kò ní jẹ́ mùsùlùmí. Yóò máa wá ṣe lọ síbi Islam, yóò máa láyè kò dára rárá. Ọlọ́run kò ṣe wọn kọ́nà kò ṣe àmọ̀nà wa. So kí wọ́n túbà gán àtàwọn àtọkọ wọn kí wọ́n sì tún bá àwọn akọrin máa sọ̀rọ̀. Wọ́n jẹ́ pé màmá tí wọ́n sì màmá kan wọ́n ti mọ orúkọ bá wọn àbí wọ́n máa ń ṣe orúkọ bá wọn máa ṣe kí wọ́n tún bá àwọn akọrin wọn sọ̀rọ̀. Torí pé Ọlọ́run sọ pé يا أيها الذين أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. Ẹ ṣọ́ra yín àti àwọn fámìlì yín àti ẹbí yín àti ìran yín kò ń bì náà wọ́n pẹ̀lú pé kẹ́ kí wọ́n lọ kẹ́ ṣe wá sí fún wọn níbàámu lọ́nà níbàámu lọ́nà ànábì sọ̀rọ̀sọ̀rọ̀ nípa pé kẹ́ sọ tí jẹ́ tawhid fún wọn, ẹ̀kọ́ wọn ní kẹ́ ẹ̀kọ́ ìmọ̀lọ́run ní tẹlifíṣàn kò ń bì náà ní tẹlifíṣàn sábà bí kí wọ́n máa wọ̀ náà nìyẹn. Kó ló jẹ́ ó pọn dandan fún ọkọ wọn yẹn àti àwọn sísẹ́ náà kí wọ́n bá màmá ọkọ sọ̀rọ̀. So bẹ́ẹ̀ ni bí kálukú náà wọ́n jẹ́ kíkọ́ bá máa wà lọ́rọ̀ ayé o. So kí wọ́n má dẹ̀tàn jẹ́. So àtẹni tó lóun ṣe nǹkan fún yẹn àtẹni tó lóun ṣe kíní kan fún yẹn, òun kálukú wa bùkátà sọ́dọ̀ Ọlọ́run ọba ni. Tọ́lọ́run bá ṣe ní òṣìṣẹ́, tọ́lọ́run bá kò ṣe kò ní ṣe ṣe. So that ntọ́lọ́run bá wá lẹ́yìn ó rí tí wọ́n bá ṣe lọ́nà tí ó tọ́, kì í ṣe pé nǹkan ń da ó jẹ́ kí wọ́n rí àbí torí pé nǹkan ń jẹ́ ó ti mú nǹkan dànù rárá. So Ọlọ́run tí ní yóò rí ni. Ọ̀nà tí wọ́n gbà tí ọ̀nà tí wọ́n gbà tó ọ̀nà tí ọ̀dà tí wọ́n fi rí nǹkan yẹn Ọlọ́run bí yẹn yóò sì jìyàn yà rẹ̀. Ọlọ́run kọ́ ṣe wá ń bẹ̀. So that kì í ṣe pé kí nǹkan kí wọ́n ṣe nǹkan kọ́ jẹ́ àbí kí wọ́n rí nǹkan tí wọ́n wá iná ní gbogbo nǹkan. Ọ̀nà olè wọ́n fi rí nǹkan yẹn. Wọ́n lọ́nà ọ̀nà ẹ̀ṣẹ̀ ni Ọlọ́run béèrè yóò sì jìyà yà. So ẹ̀kọ́ náà kúrò náà ṣe nǹkan lọ́kọ́ ṣe wá bẹ́ẹ̀. So that àwọn àtọ̀nà ẹ̀ṣẹ̀ náà kọ́ lọ́kọ́ ṣe wá bẹ́ẹ̀. So that nítorí wọn ni mo rí bọ́lá dọ̀nà ọ̀bà. So ìkànnì kan kọ́lọ́kọ́lọ́ dì mú pé nítorí wọn fẹ́ ṣe ìjọba Ọlọ́run bá mọ ọjọ́ subhanahu wa ta'ala, ìjọba Ọlọ́run Nabi sallallahu alaihi wasallam. Tí a bá ti bá mi kó fi lẹ́sìn lọ pé kíní ń jẹ́ àbí dágbádá gbọ́ àkọsílẹ̀ gbọ́sẹ̀ kíní kan náà ni wọ́n fi ṣe máa fi ṣe ìranù rárá. Ìyẹn ṣe mo bá rò fún kí n sì pé ó lè fi kọ́ lọ ṣe nǹkan tí ò dáa. So ẹ̀dẹ̀ ni mú Ọlọ́run ọba sì ni ẹni tí ń ṣe fẹ́ni tí bá ṣe nǹkan tí ò dáa tí ń jẹ́ àbí ẹni tó lọ sábà náà tó náà ni ó jẹ́ ìdẹ́ ni mú ni kọ́ lọ́mọdé wa mú. Sanastadrijuhum min haythu la ya'lamun. Wọn lọ́nà ọ̀dà kẹfìrí yẹn mú àwọn tí wọ́n pọ̀ ayé àwọn náà bá nírọ̀ àwọn ọ̀dẹ̀ wọn mú àwọn mú níbi tí wọ́n ti nímọ̀ tí wọ́n ti lérò àwọn kọ́ṣọ́ àwọn kọ́ṣọ́ wọn bẹ̀. So then Ọlọ́run ọba ẹ máa ṣe mìlá rẹ̀ bá mi gẹ́gẹ́ bá níbi ìṣòro sọ̀sọ̀ inna Allaha la yumli lil-zalim hatta idha akhadhahu lam yuflit. Alábòsí ọlọ́mọ ẹ máa ń dẹ́dẹ́kẹ́ ni ẹ máa ń lọ lára ni. Ọlọ́run ọba ṣe ihmal kì í má mú bọ́ ẹnì kò sì lè sọmọ́ náà lọ́wọ́.
Ṣùgbọ́n máa ń dẹ̀yìn lẹ́kẹ̀ẹ́ ní máa ń lọ́yàn lára ni máa ń lálábòsí lára ní kọ́lọ̀ kọ́ṣọ́ wọn bẹ̀, kọ́ṣọ́ wọn bẹ̀, kọ́ṣọ́ wọn bẹ̀, wọ́n máa dẹ̀ wá mú. So that tí ẹ̀kọ́ tó bá fẹ́ gbá alábòsí yẹn mú, kò ní bọ́ lọ́wọ́ ẹ̀ rárá rárá. Ẹni tó ṣàbòsí fúnra rẹ̀, kò rí látàrí pé ń pè nǹkan ní yàtọ̀ sọ́nà ọba, ṣàbòsí fúnra rẹ̀ látàrí pé ń sálọ bí nǹkan tí ọ̀dà ntọ́lọ́ náà ẹ̀bọ ni ń sálọ bẹ̀ kúfùrù ni nínú ibi àbí ọbọ̀ ṣàbòsí fúnra látàrí pé ń ṣẹ́ lọ́wọ́ ọba, ọbọ̀ ṣàbòsí fún ẹ̀dá ẹgbẹ́. So obìnrin náà ń tọ́ ń ṣàbòsí fúnra rẹ̀ ni tó ń jẹ ẹ̀sán kẹsàn-án àbòsí ẹ̀. Nígbà tí bá ń lówó sí, tí ń bímọ sí, tí ń kọ́lé mọ́lẹ́ sí ọbẹ̀ tó, so kì í ṣe kọ́lá ń gbà tiẹ̀, kì í ṣe pé Ọlọ́run fẹ́ràn rẹ̀ àbí tí ń ṣe dá àbọ̀ kọ́lá ń fara rà, so that Ọlọ́run fẹ́ ti Ọlọ́run délẹ̀ kí tó fi gbà mú lọ́wọ́ tó fi ní bọ́ kọ́lá kó ṣe wọn bẹ́ẹ̀. So kí wọ́n ti yàn túbà wọn kó ṣàmọ̀nà wa kó dó tiwa, wọ́n sì bára sọ̀rọ̀ Ọlọ́run bá kí a sì rí ọmọ mẹ́rin náà kí wọ́n mọ̀ ṣeré ẹ̀mẹ́ tí wọ́n ṣe wọn dá níbi àlámọ̀rí ni àti ìgbà àlámọ̀rí yòókù ní kí wọ́n ṣàdá Ọlọ́run bá. Tí wọ́n bá ń wá nǹkan nínú súnà Ọlọ́run ọba ní ìlànà Ọlọ́run ọba lórí ilẹ̀ fáwọn ẹ̀dẹ́ ní kí wọ́n ti sàbàbí nítorí wọ́n lè jókòó fàtí wọ́n fi rí nǹkan wọn tó jẹ́ halal tí ọ̀tọ̀ kọ̀ọ̀rọ̀ Ọlọ́run ànábì sọ̀rọ̀ tọ́lọ́run fẹ́ ká ṣe tánàbí fẹ́ ká ṣe sọ̀rọ̀ lẹ́yìn kí wọ́n ṣe kí wọ́n sì gbára lọ́wọ́ àbá ní ẹ̀tún gbára lé sábàbí yẹn. So kò sí tó bá di pé kí wọ́n lọ sọ́dọ̀ dókítọ̀, kí wọ́n ṣe pé kí wọ́n lọ sí àwọn tó mọ̀ nípa ewé egbò nípa tí ọ̀tọ̀ kọ̀ọ̀rọ̀ Ọlọ́run tánàbí sọ̀rọ̀ tí wọ́n jẹ́ mùsùlùmí gidi gidi, àwọn tó mọ̀ nípa ìlànà ìtọ́jú yẹn nípa ìlànà ànábì sọ̀rọ̀ yóò inú sábàbí tó dáa ni. Bí wọ́n bá ṣe yín bí wọ́n ṣe ní kí wọ́n lóyún náà wọ́n lóyún. So Alhamdulillah. So lẹ́yìn náà èèyàn gbọ́dọ̀ gbára lé sábàbí tí wọ́n bá ṣe èyíkéyìí sábàbí, èèyàn sọ pé Ọlọ́run yóò gbára lé, èèyàn Ọlọ́run yóò gbára lé pé Ọlọ́run tí mo ṣe ń sábàbí mo fi má ṣẹlẹ̀ ṣe ni wọn ló lè ṣe nǹkan báyìí ṣe fún mi o, wọn máa gbára lé o. So Ọlọ́run kò ṣàánú wọn torí ìgbára lé sábàbí tí wọ́n bá ṣe ẹ máa ń fa, ẹ máa ń kó yàn ṣẹbọ ni, máa ń kó yàn ṣẹbọ ni, wọn kò ṣe wọn máa ń sàn délẹ̀ bọ ni, wọn ṣẹlẹ̀ ń tọ́pọ̀ nǹkan nípa ọmọ Ọlọ́run bá ni. So èsì máa sọ pé kí wọ́n sábàbí rárá, ìdáyé sí ṣẹ̀ríà ni, ọdún sí ṣẹ̀ríà Ọlọ́run kò ṣe wọn bẹ́ẹ̀, wọn kò ṣàmọ̀nà wa, wọn kò ṣàtúnṣe sọ́dọ̀ mùsùlùmí, wọn kò tó lọ́nà àlẹ́ kọ́ máa dára wa, kọ́ sì máa dára dára gbogbo tó yàtọ̀ sí. Ó ti jẹ́ náà Ọlọ́run àbàlá tó ní ìmọ̀.